Ìbà Olódùmarè, ọba àgbáyé, ọba tó dá ohun gbogbo tó ń bẹ láyé po. Ìtàkìtì ọ̀bọ nígbà ẹgbẹ̀rún kò lè tó bí búramúramú ẹkùn nínú igbó. Akéwì parapọ̀, ọ̀gánilá ọ̀gánilásá ọ̀gánirẹ̀ tó tó ta ìmọ̀rùn. Tòní kòjọ tàná, agbórin ọgbọ́n dé. Tàná ti kọjá, tòní nìyí tuntun ni. Ẹgbà kí ẹyẹ wò ó máa wúwo létí jura wọn lọ. Lórí ọ̀rọ̀ coronavirus náà ní episode 2 lápẹ̀tọ̀tẹ̀ yìí, ó kí pápá ó sì lóòrìn. Ara kò lè tán nínú alára láéláé. Àtọ́gbìṣẹ́ ògùn náà ní wá níkànnì Akéwì Parapọ̀, gbogbo wọn la gbó lẹ́nu bí ẹyẹ ajata. Ọba àfẹ̀dẹ̀yàn gẹ̀rẹ́ ti gẹ̀gùn arọ̀fọ̀ kalẹ̀. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n alárògùn tó lórí pípé, ó ti yá, ẹjẹ́ máa gbọ́ wíríwíri bàbá àròfọ̀.
Àìsàn tó tún wọ̀lú yìí, ìjàngbọ̀n ńlá ló jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ní o lè sùn kó forí lè sùn ká jẹ́jẹ́. Ibi tá a tún ti ń ronú coronavirus, a tún ronú kí la tún fẹ́ jẹ. Àìsàn tí ń dà ló sì bá sì bo bí àlùjẹ̀nù ẹ̀rù jẹ̀jẹ̀. Sẹ́sẹ̀ ní ká pè yí àbíwá ìmọ́tótó tó bá sọ pẹ́sẹ̀ níta ló solúwọ ọba ní pàtó. A ti nawọ́ wa sí kòrónà, ó sì tó. A ti fi gọ̀ǹgọ̀ fóun ọwọ́ òtó lolúwọ bá bá fa àìsàn kòrónà rọ́pọ̀lọpọ̀ èèyàn sí kòtò. Òfin kónílé ó gbélé ni wọ́n tún fi dè wá. Ṣé wọ́n ti pèsè oúnjẹ fún wa? Ẹbí wọn sí ká dójúmọ́lé ló kàn kù wá sẹ́ni tí kòrónà òpó lè kúkú ebi ká bira wa. Tó jọra wọn, a sọ pé ìyàwó òbí mọ ẹ̀yìn sọ pé òní wà. Ọ̀rẹ́ tímọ́tímọ́ ò lè wá kíra mọ́, wọ́n ní ká máa fi kẹ́míkà fọwọ́ kó mọ́. Ìdùnnú Ọlárẹ̀wájú Adépọ̀jù, ọ̀rọ̀ òye wa mọ́ bóyá ayé ti fẹ́ parẹ́ ní ká bá.
Òwe ló ṣe fún ní ikú tó kojú gba ẹni ṣe kìlọ̀kìlọ̀, ṣùgbọ́n tá a bá ti gba kìlọ̀, kò séwu lóko má fi kiri àparò. Wọn pé a máa bọ̀wọ́ lọ́wọ́ ẹnikẹ́ni, má ṣe wúkọ́ sá tẹ́lẹ̀wọ́, kó nílé ó gbélé, kó níyàrá ó gbéyàwó lóbó mú kó tún ló bọ́wọ́ bó bá rẹ́ni tí wúkọ́ yá àná pápá bòrà kó tó dùn wọn àbámọ̀ náà ní lágbára lọ́lá Olúwa àwa làwọn làájá a ò róhun pìtàn bó dọ̀la.
Kòrónà yìí kò kúkú lè mú wa ń ṣe wọn bí kákú. Mo mọ̀ pọ́n bá láwùrà bí òkúkú ní jẹ́ kú. Torárùn kòrónà tán pariwo stay safe yìí. Kò sí nǹkan kan nínú ilé ẹni ká máa stay safe. Ẹ jọ̀ọ́, ṣe fẹ́ kébi pa wá kú ni? Gbogbo orílẹ̀-èdè láti mọ̀ wípé wọ́n da ohun mèremère sílùú wọn tí wọ́n máa jẹ nígbà tán sọ pé stay safe. Èwo tún ní ti Nàìjíríà tán bí ₦20 lórí owó epo. Ẹ wá ní ká stay safe sínú ilé, ṣe mọ̀ wípé yàlẹ́ fẹ́ fi jẹ wá? Kò lè jọ mí lójú o. Ìjọba àwọn Libya, Gaddafi, ó ti sọ láti bí nǹkan bí ọdún 10 sẹ́yìn kó tó kú. Ó ní wọ́n máa fọwọ́ ara wọn pilẹ̀ àìsàn. Wọ́n ti lóògùn rẹ̀ lọ́wọ́, wọ́n wàá máa ṣe bí ẹni wípé àwọn ń wá láti fi lè dá fìtínà sáyé. Ọba Olúwa kò kú ní jẹ́ ká bá wọn nípìn nínú àìsàn.
Ọ̀rọ̀ coronavirus mo mú wá, ẹ̀tẹ́ tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ titun lẹ́nu akéwì. Coronavirus, àrùn tí mú kí baálé ilé sá kíjokíjo, àrùn tí mú kí baálé ó ṣàyẹ̀wò ọ̀dẹ̀, àrùn burúkú tó wọ̀lú wá tí mú kí gbogbo ẹ̀dá ó gbọ̀n jìnnìjìnnì. Ó jọ mí lójú, ó yà mí lẹ́nu pé gbogbo ọmọ Nàìjíríà tí ń bẹ lájò ni wọ́n ti ń rántí ilé. Coronavirus júwe ilé bàbá wọn fún wọn. Àrùn tó ṣẹ́yọ lórílẹ̀‐èdè China, ìlú Wuhan ló ti bẹ̀rẹ̀. 14 days péré ló ń fún tọmọdé tàgbà pé kí wọ́n lò láyé. Bó ṣe ń pa gúgúrú ló ń pa gúngùn. Coronavirus, àṣé ẹ̀fọ́ là ń ṣeré lọ́wọ́ ni coronavirus gan lọ̀gá àrùn. Níbi sísín ló ti ń bẹ̀rẹ̀, orí fífọ́, ikọ́ wúwú. Àwa dẹni tí ń juwọ́ síra ẹni lókèrè réré, a ò lè sún mọ́ra ẹni. Coronavirus kò tún fààyè ìbálòpọ̀ sílẹ̀ rárá. Ibẹ̀ ni tó bá dé bá ló lè ṣàlàyé ọ̀rọ̀. Orin Qdot lókùn tí gbogbo ayé fi ń kẹ́ra wọn tí wọ́n sọ pé gbẹ́sẹ̀.
Ìṣẹ́júmọ́lé tí ń bẹ lóde yìí ju ìṣẹ́mọ̀ ti àwọn olóró lọ. Wọ́n ní ká tilé ẹ̀kọ́, ká ti báǹkì, ká tilé ìtajà gbogbo. Ogun wá wọ̀lú àbí òwòlú, kí lẹ fẹ́ kára ilé jẹ ká tó sára oko? Coronavirus ò tí ì dé, à ń pariwo wọ́n ń jálé, wọ́n ń já ṣọ́ọ̀bù kiri. Ẹ wá ní ẹ fẹ́ kí wà ìbàjẹ́ wa wọ́ bọlẹ̀. Ebola dé, ìlú òrùn, ìlú ògbẹ, ó ṣe wá já ìsàn àyálò la gbà bí ẹni gbagbá ọtí. Èyí ti jẹ́ tí nǹkan ilẹ̀ wa ò jọ wá lójú. Mo ní kí ni àwọn olórí wa ń wá fòrò fẹrẹ tí wọ́n fi ń kárùn kòrónà wálé? Gbogbo wa la mọ̀ pé ìsúnmọ́ ni là ń mọ̀ ṣe ẹni. Àrùn Áfíríkà ojú kúrú náà làkó ègbé sangun sangun ànùsáré ìgbà tí olóyìn mágùn olómi mágùn ológẹ̀dẹ̀ lọ. Èyí tí wá jẹ́ tẹ́ ẹ ṣojú kòkòrò tẹ́ ẹ kárùn alárùn wálé tẹ́ ẹ wá sọ́dọ̀ mọ́tẹ́rù tọmọ lọ́wọ́. Ẹ dá COVID-19 padà síbi tó ti wá kí ẹ má sọ ìlú òmìnira di ìlú ìnira fún wa.
Lórúkọ gbogbo akéwì parapọ̀ pátápátá, ẹ ṣeun wa tẹ́ ẹ bá wa fìfẹ́ gbọ́ eléyìí. Omijé ojú akéwì ń bọ̀ lọ́nà.
Ìbà